Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ládé ẹ̀ka wọ̀ sáré wa. Ní ẹ̀ka àwọn ogun gbá, ẹni tó gbégbá orókè fún àmì ẹ̀tọ́dún yìí, Adéwìyí Álímì, ẹ̀jẹ̀ bá pàtẹ́ fún ọ dáadáa. Lẹ́ka àwọn oníná mọ̀nàmọ́ná, electrical, Ahmed Damilọ́lá, ẹ bá fún ọ ní àtẹ́wọ́. Ahmed Damilọ́lá. Ahmed Damilọ́lá. Ní ẹ̀ka àwọn ẹlẹ́sẹ̀, pẹ̀lú nǹkan tí wọ́n fi ránṣẹ́ sí wa ní ẹni tí máa kéde ẹ̀, Alhaji Saka Awójọ́dún, ẹ bá pàtẹ́ fún ọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.